Tìǹjẹ́ Yínká Ayéfẹ́lẹ́ ṣẹ̀ wá ni? Kí ló ń bẹ̀ wá fún? Kò ṣẹ̀ wá, kò nílò àti bẹ̀ wá. Yínká Ayéfẹ́lẹ́ ò ṣẹ̀ wá débi pé a wà nílùú ẹ̀bẹ̀ rẹ̀. Ẹni tí yẹn bá ṣẹ̀, ẹni tó bá ṣẹ̀yàn ni wọ́n yẹ pé ẹni tẹ́ ẹni tó ṣẹ̀ bá ti bẹ̀bẹ̀ wípé tẹ́lẹ̀ bá ti bẹ̀ bí ẹlẹ́bi kò ní pẹ́ lórí ìkúnlẹ̀. Ẹ̀ṣẹ̀ kí Yínká Ayéfẹ́lẹ́ ṣẹ̀ wá táwa ní mọ̀ bẹ̀bẹ̀? Kí lẹ́nu pé súta Ọlọ́run dá tìmọ̀lé náà? Òkúta gidi ó fẹ́ tún orúkọ bàbá rẹ̀ ṣe ló sún àwa dá tìmọ̀lé. Ó fẹ́ tún orúkọ bàbá rẹ̀ ṣe. Wọ́n ní bàbá rẹ̀ ó pé ipe ó bọ̀ sàrí, ipe ó fi ipe ó légún lé, ó lóṣà lé. Bàbá yẹn ti kú o, ó wá fẹ́ tún orúkọ bàbá yẹn ṣe. Ẹ̀mọ́ tó kọ́ ṣe, ìyá oníkùránì àti àbá wa ọba àrìṣà, wọ́n kọ́ sí wọ́n ti oníkùránì mọ́lé lórí pé wọ́n fẹ́ tún orúkọ bàbá òkúta gidi ṣe. Wọ́n ti ọba àrìṣà mọ́lé oníṣẹ̀ṣe lórí pé fẹ́ tún orúkọ bàbá òkúta gidi tó ti kú lórí pé fẹ́ tún ṣe. Owó tó ti kú là ń sọ yìí o. Kábíyèsí Olódùmarè, kábíyèsí Fá, alúpẹ́ lọ́wọ́ gbọ́ olólùfẹ́ ta Ọlọ́run káàkiri àgbàláyé pátá pé orí tẹ́ fi ń wọ̀ ọ́ ní fọ́, èyí tẹ́ fi ń gbọ́ wa ò ní di. Lórí ọ̀rọ̀ ti Yínká Ayéfẹ́lẹ́ àti ọkùnrin tí ó gbé wá tó sọ pé òun pa èèyàn bọ̀sà, mo fẹ́ kí ẹ wo fídíò yìí. Fídíò yìí ni Yínká Ayéfẹ́lẹ́ fi ṣe àtúnṣe lórí ọ̀rọ̀ náà. Mo fẹ́ kẹ́ wo fídíò yìí tí a ti wò tán kí a ṣe sọ̀rọ̀ lórí fídíò náà.
Kìrìsìtẹ́nì ni mí, ilé ni mo dàgbà sí ní Ìpótì Èkìtì. Ìgbà tí mo wà ní kékeré, ẹbí wọn nílé wa, mò ń gbé eégún eru. Mo di ti gbé eégún agbérí, eégún kan ní Pàràkà ní Ìpótì, alátẹ ọ̀run.
Ohun ojú rí Lè sọ orí ló
Àgọ̀. Mélòó mo fẹ́ kà ń bẹ́ ń gbà wà kékeré?
Orí àbọ̀ Ẹni làbá bọ̀ àpè.
Ìṣẹ̀ṣe ní gbogbo wa fi bẹ̀rẹ̀. Àfẹ́ni orí ẹ̀ bá ti wá dàrú ní òní rántí ìpilẹ̀ṣẹ̀. Ẹ̀sìn kìíní àtẹ̀sìn kejì wọ́n mú wá bá wa ni. Ẹni tẹ́lọ́rùn sì gbà á, ẹni tí ò tẹ́lọ́rùn ò gbà á, kò wá dìjà. Èmi ò wá mọ̀ pé nǹkan bẹ́ẹ̀ ńlẹ̀. Èmi ò lọ sórí social media láti mọ̀ pé bóyá ìfàǹfà wà láàrin àwọn kan àti àwọn kan. Ètò mi, iṣẹ́ mi lèmi kọjú sí.
Orí adé tó Ju ẹni máa lárí tó àríyọ.
Kò wá yẹ kó jẹ́rú ẹni tó jẹ́. Kò wá jẹ́rú olórí tó jẹ́ láwùjọ ló yẹ kó lọ gé lára ibi tá a ti ṣètò.
Orí ẹni ló lè mú ní lábọ́ ayé já.
Ẹni tó wá sórí ètò kì í ṣe babaláwo, Kì í ṣe oníṣẹ̀ṣe, kì í ṣe olórìṣà.
Àbú orí ló yọ. Orí ló kìlọ̀ bẹ́ẹ̀. Orí ló Orí ló bá mi ṣe.
Ayákìlà ló pe ara ẹ̀. Ṣùgbọ́n àwọn èèyàn tí wọ́n lọ mú lórí,
Ayé tí bàjẹ́.
tí wọ́n lọ pè lórúkọ míì tí a pè é, àwọn ló dá rògbòdìyàn lẹ̀. Ṣùgbọ́n èmi wá wò pé ó yẹ o, téèyàn ó bá tiẹ̀ dá àyàn lẹ́bi, ẹ bá tiẹ̀ sì ní sùúrù kẹ́ ẹ wò bẹ̀rẹ̀, kẹ́ ẹ dẹ̀ wo bí tọ̀rọ̀ parí sí. Àwọn tó bá gbẹ́tò yìí ní ìjẹ́ ẹ̀ẹ́dógún nígbà tí mo yànnà náà ẹ̀, mo ní bó o lẹ̀ ṣe bá Jésù pàdé bí ẹ̀ẹ̀mẹrin mo béèrè lọ́wọ́ ẹ̀. Àwọn nǹkan kan wà tí mo ké mọ lẹ́nu tí ò ṣeé gbọ́ o, tó jẹ́ pé àwọn tó wà ní stúdíò pẹ̀lú mi ló mọ̀ pé ọ̀rọ̀ ò ṣeé sọ ní fìtílà bí ká gbéná. Pẹ̀lú bí mo ṣe tiraka tiraka tó gbìyànjú láti gbé àṣà Yorùbá lárugẹ, láti gbé ìṣẹ̀ṣe lójú sókè, bó tilẹ̀ jẹ́ pé mo jẹ́ Kìrìsìtẹ́nì. Gbogbo àwọn tó ti ń wá sínú stúdíò Fresh FM, ẹnì kan sọ ibi tí mo gbé fọ́tò Jésù sí nínú stúdíò yìí.
Ẹni ò lè sọ. Orí
Àwọn tó ti ń wá sí Fresh FM, ẹnì kan sọ ibi tí mo gbé fọ́tò Muhammed sí nínú stúdíò yìí.
Orí ẹni làbá bọ̀.
Ṣùgbọ́n mo mọ iye tó ná mi kí n tó dá rédíò míì sílẹ̀ tí mo pè ní Tiwantiwa.
Pẹ̀lẹ́ ló bá mi ṣe.
Wọ́n á pè ní ìṣẹ̀dálẹ̀ Yorùbá gangan láti gbé e lárugẹ. Ẹni bá ti wọ stúdíò yẹn rí, àwọn tó ń jẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run kì í fẹ́ wọbẹ̀, torí n tó wà ń bẹ̀, ẹni bá wọbẹ̀, ó dàbí ìgbà tí èèyàn wọ̀ gbalẹ̀ ni.
Orí adé tó gẹ̀ṣin. Ọ̀rọ̀ ayé ayò.
Bẹ́ẹ̀ ni, inú ibi táwa yìí náà ló wà. Ohun tó kàn dùn mí díẹ̀ ni wípé àwọn tí mo retí pé bóyá wọ́n á lè wá, kí n mú wọn lọ síbẹ̀ kan lọ wò kó ṣojú wọn, kí wọ́n rí n tí mo ti ṣe, tí mo fowó ṣe, tí èyí ṣe pé bóyá mo gbowó lọ́wọ́ ẹnìkankan láti fi dálẹ̀, láti fi gbé ẹ̀sìn ìṣẹ̀dálẹ̀ lárugẹ. Fọ́tò Ọ̀rúnmìlà wà ńbẹ̀, ọ̀sẹ̀ wà ńbẹ̀, ọpọ́n afá wà ńbẹ̀, eégún wà ńbẹ̀. Kò sí oríṣiríṣi eégún bíi márùn mẹ́fà tí ò sí ńbẹ̀.
Orí lẹ́jà fi ń labújá.
Kódà tẹ́ bá wo logo wa ní Tiwantiwa, orí olókun ló wà ńbẹ̀.
Ayé tí bàjẹ́ sí. Orí
Ẹ béèrè lọ́wọ́ àwọn tó bá ti ní orí ọ̀fẹ́ àti ó dáa. Jẹ́ kí n ṣe kinní kan.
Ayé tí bàjẹ́ sí.
Ẹ̀yin tẹ̀ ń wò wá lórí Facebook, mo kàn fẹ́ fi inú stúdíò Tiwantiwa, mo fẹ́ fi hàn yín. Ẹni tí ó wá sí orí rédíò, ó wá láti wá sọ pé àwọn nǹkan tóun ti ṣe sẹ́yìn rèé. Ó ní 21 làwọn tí wọ́n jọ ń rìn. Ó ní òun nìkan ló ṣẹ́kù tí ò tí ì kú. Kì í ṣe babaláwo, kì í ṣe oníṣẹ̀ṣe, kì í ṣe onífá, gẹ́gẹ́ bí n tó sọ. Àwọn kan sọ pé mò ń sọ̀rọ̀ sí lẹ́nu. Iṣẹ́ yìí akọ́ mi, mo mọ̀ o. 1989 mo ti join broadcasting, a sì kọ́ mi, mo gbẹ̀kọ́ ẹ̀. Ó ní bí èèyàn ṣe máa ń ṣe àgbékalẹ̀ àwọn ọ̀rọ̀, pàápàá jùlọ tó bá jẹ́ pé àlejò lẹ gbé wá.
Àlejò tẹ́ ẹ bá gbọ́, tẹ́ ẹ bá kíyè sára ń gbà mí, òun lè irú eléyìí tó ṣẹlẹ̀, ó lóríṣi ẹ bí ọ̀rọ̀ mẹ́ta mẹ́rin tí mo kí mọ́ lẹ́nu. Ìkan ṣẹlẹ̀, ó fẹ́ sọ pé ìkan ṣẹlẹ̀ ní wòrò tí mo ní kó mọ́ kàn kó mọ́ sọ yẹn. Ó tún fẹ́ sọ mí, mo ní kó mọ́ sọ. Ó tún dárúkọ èèyàn kan gbà tí mo ní kó mọ́ sọ̀rọ̀ nípa ẹ̀. Àwọn nǹkan tá a gbọ́dọ̀ fi kọ́kọ́ gbọ́ ẹni tá à ń gbé bọ̀ sórí rédíò nìyẹn. Ẹ sì rí pé gbogbo nǹkan tí mò ń bi, mo ní ó sọ wípé, ẹ sọ pé, ẹ sọ wípé, báwo lẹ ṣe ṣe, níbo lẹ ti ṣe? Àwọn nǹkan tó ti sọ fún mi sẹ́yìn ni mò ń béèrè lọ́wọ́ ẹ̀. Ó sì dásìkò, ó tásìkò kan tí mo wá ń béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ni àmọ̀ràn, báwo lẹ ṣe bá Jésù pàdé lẹ́bí ẹ̀mẹ́rin? Mo ní kí wá làmọ̀ràn yín fún àwọn tí wọ́n wà nígboro tí jẹ́ pé àwọn nǹkan bu aburú báyìí ló wà lọ́wọ́ wọn. Ó gbà wọ́n lámọ̀ràn. Kódà ńgbà ó dá àyè kan, ẹnìkan pè láti ilé tó sọ pé à àlejò ńlá ni mo gbà pé àwọn mọ̀ dáadáa, wípé ó ṣe fíìmù kan, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ tó wo fídíò yóò lọ wò dé ìparí. Wọ́n kàn lọ mú ọ̀rọ̀ ní àárín, wọ́n lọ mú ọ̀rọ̀ ní torí ní tó dẹ̀ sí ti wà nú ẹlòmíì ní tó fẹ́ fi ṣe, wọ́n kàn fẹ́ fayéfẹ́lẹ́ rúgbó ni. Ibi tí wọ́n sì ti rúgbó wá yìí, àgbàlagbà ò gbọ́dọ̀ ṣe kí ló báyìí wá, àgbàlagbà ò gbọ́dọ̀ ṣe láńgbáláńgbá, pàápàá jùlọ kó tó wá jẹ́ pàtàkì ọba nílẹ̀ Oòduà. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Kálukú ló lórúkọ, kálukú ló lórúkọ tó ń prevent now láti gbé orúkọ ti tèmi wípé Ayéfẹ́lẹ́ ti sọ pé. Ayéfẹ́lẹ́ kọ́ ló sọ bẹ́ẹ̀. Ẹni tó wá sórí rédíò ló wá sọ wípé àwọn nǹkan tóun ti ṣe sẹ́yìn rèé, àwọn bóun ti ṣe pààyàn lẹ́kún rèé tipẹ́tipẹ́. Ó sì lóun ti jìyà, ó lẹ́ẹ̀mọ́kànlá lóun ti ṣẹ̀wọ̀n. Ilé dájọ́ ikú fún un, ó jẹ́ pé wọ́n padà release ẹni. Àmọ́ ṣé èmi ni màá wá fọlọ́pàá mú un torí pé wá dúpẹ́ lórí rédíò? Àbẹ́mi ni màá wá pe ọlọ́pàá sí pé ẹ wá mú ẹni yìí, ó lóun ti ṣe nǹkan báyìí sẹ́yìn o? Àbẹ́mi ni màá wá tẹ̀lé lọ wo record pé ṣé tòótọ́ Joseph jail term? Ibi tí mò ń bọ̀rọ̀ lọ́gán rèé, kì í ṣonífá, kì í ṣoníṣẹ̀ṣe. Ó ní wọ́n ń ṣe oògùn fún òun ní Tápà àti Ṣakí. Ó ní bẹ́ẹ̀ náà ti ń ṣe oògùn fún òun. Oògùn tó sì ní wọ́n ń ṣe fún òun, oògùn àpáyọ ni. Kí náà ń pè ní àpáyọ? Kí wọ́n yìnbọn fún yàn òbí kan pààyàn kó tún jí padà. Àwọn àgbààgbà mọ tí mò ń sọ yìí. Ó dà, ó ní tí òun fi ń tù lójú tóun bá sì fẹ́ máa gbé ayé ń ló sọ pé òun lo àwọn nǹkan tó lóun lò fún ìyẹn ò sì kàn mí. Àwọn tó lóun ti ṣe sẹ́yìn ni. Àsìkò kan wà tí mò ń pàrọwà fún àwọn ọlọ́pàá ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ti ìpínlẹ̀ Ògùn wípé ìṣọwọ́ wá sí orí ètò yìí, àwọn ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n sọ pé wọ́n jí wọn gbé, wọ́n jí wọn gbé, wọ́n jí wọn gbé, tán bá sì jí wọn gbé tán, ọ̀nà Ìjẹ̀bú yìí ni wọ́n sọ pé wọ́n ń dorí kọ. Àwọn tán bá ń gbọ́ ètò yìí dáadáa mú iye ìgbà tá a ti pariwo. Ẹ jẹ́ kí n wá tún sọ nǹkan míì tí ọ̀pọ̀lọpọ̀ ò tí ì mọ̀. Orí ètò yìí ni Shina Rambo máa kọ́kọ́ wà. Shina Rambo, ǹjẹ́ ẹ rántí tó dàbàdà tó da Nàìjíríà láàmú? Wọn àmàmú Shina Rambo dé sí i. Kódà iléeṣẹ́ ọlọ́pàá ti rán mi sí, òkú ọ̀bí ti rán mi sí wípé wọ́n fẹ́ fi ṣe ambassador láti máa tún àwùjọ ṣe. Ẹ wo bàbá Williams, kí lórúkọ bàbá tí mo, bàbá Káyọ̀dé, wọ́n ti wá sórí ètò yìí rí. Ẹ wo pásítọ̀ tí mo kọ́kọ́ gbé wá ń gbà kan tó ní àwọn yọ ọmọ lẹ́yìn èèyàn, wọn ṣàmúgìrì wọn àtúrí ẹ̀ kí wọ́n máa lọ, yóò sì ń ṣiṣẹ́ ìránṣẹ́ lọ́dí ọ̀la. Bàbá Kẹ́hìndé Ẹ̀gẹ́, wọ́n wà nínú studio pẹ̀lú mi, oníṣẹ̀ṣe ni wọ́n. Màá fẹ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn bí ó tiẹ̀ ju ìṣẹ́jú kan àbí méjì. Báyọ̀ Fálékè, òun ni ọ̀gá àgbà nílé iṣẹ́ rédíò tí mo ní mo dálẹ̀ fún ìṣẹ̀ṣe ìṣẹ̀dálẹ̀ Yorùbá tí mo pè ní Tiwantiwa. Slogan wa ni ẹwà èdè ẹnu Yorùbá pọ́nbélé ní tiwa. Bàbá, ẹ káalẹ́ sà.
Ẹ kálẹ́ o.
Ẹ ṣeun. Ní ìmọ̀ bóyá ẹ gbọ́ nípa gbogbo rògbòdìyàn tí ó wà nílẹ̀ pé Ayéfẹ́lẹ́ ń bú oníṣẹ̀ṣe.
Ní ma gbọ́ lẹ́gbẹ̀ẹ́ Ayéfẹ́lẹ́ náà mo ma gbọ́, ní ma gbọ́.
Ṣé ẹ gbọ́ jẹ́ ẹ̀ẹ́dógún gbà tí mo gbé ẹni yẹn wá?
Ní tí mi gbọ́.
Ǹjẹ́ mo sọ̀rọ̀ oníṣẹ̀ṣe sà?
Kò sọ̀rọ̀ oníṣẹ̀ṣe ń bẹ̀.
Ṣé mo sọ̀rọ̀ Ifá?
Ẹ sọ̀rọ̀ fáwọn gbogbo tó lọ mọ́ sẹ̀sẹ̀ pàtàkì kò sẹ́kàtà ẹ̀dá kan ní ibẹ̀. Ọlọ́mọdé wà láàmú. Ó yẹ káwa ọmọ ilẹ̀ Yorùbá ká lójúlé, ká máa fọgbọ́n ṣe tá a bá fẹ́ máa ṣe, ká má torí kankan torí ká pa dàn kankan ká fi bà nǹkan tá a ṣe jẹ́ nǹkó. Kò sòdì ọ̀rọ̀ ní ìjẹ́ẹ̀dógún o. Ẹ̀ tó bá gbọ́ dáadáa, ẹ̀ tó lọ rìfáàsì sí ìwú padà tó wọ́n máa ń rìkọ́dù, ẹ̀ tó lọ gbọ́ padà.
Ẹ̀kúnrẹ́rẹ́ wà lórí YouTube.
Tó bẹ́ẹ̀ mi náà bá a ṣe ń gbọ́ pé wọ́n ń gbọ́ àbí kankan kan, gbogbo ẹ̀yin tí ọlọ́bì pé wọ́n pẹ́ ń sa ṣe wọ́n alákàkà kìlókìní, mo rọ̀ yín, mo rọ̀ yín, ní tó gbé kalẹ̀ nǹkan mo dùn àní o. Ẹ má dájú nǹkan mo dùn ọba jẹ́ o. Ẹ jẹ́ ká fi sùúrù ṣe o, ẹ jẹ́ ká fi sùúrù ṣe kọ́mọ̀lẹ́ pé tí ẹsẹ̀ méjì ọmọ lọ́pọ̀ mọ́ra wọn ká bá fẹ́ tu yóò sọ̀rọ̀ tú o. Èlò tó ní bàjẹ́ o. Ẹ̀yin náà tó wọlé sẹ́ tiwantiwa tó gbé kalẹ̀, tiwantiwa bá ní yóò bá mọ Yorùbá.
Bàbá, ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín. Kò sẹ́ni tó lè wá sórí rédíò tí ó jẹ́ Kìrìsìtẹ́nì tí yìí sanwó. Àgbé ìkéde kankan rí lórí rédíò tí ó jẹ́ ti Kìrìsìtẹ́nì tá a gbowó. Mùsùlùmí ò sì wá sórí rédíò rí láì sanwó. Mi ò gbowó lọ́wọ́ oníṣẹ̀ṣe kankan rí. Gbogbo nǹtẹ́ ẹ̀ ń ṣe lórí tiwantiwa, ǹjẹ́ ìwọ ló ń gbé onífá wá, ló ń gbé àwọn aláwo wá?
Èmi ni Jésù ń lò.
Arúgbó bọ́ìsì, ìwọ ló ń gbé gbogbo oníṣègùn, onífá, ọlọ́sàn yìí, ìwọ ló ń gbé wọn wá sórí tiwantiwa àti jagun àṣọ. Ǹjẹ́ mo dá yín dúró rí pé Ǹjẹ́ mo ti dá yín dúró rí pé má gbéyàn kankan wá?
Mo ti gbọ́ ọmọ yín wá, mọ̀ gbẹ́yìn náà bọ̀. Rárá.
Kí lẹ̀ ń ṣe ń bẹ̀ gan-an?
Lórí rédíò tiwantiwa, Elédùmarè yóò mọ̀ fún yín ṣe ọ̀gá wa. Àwọn Yorùbá ní agídí, àwọn oníyan kángbọ́n kángbọ́n kánú oko, wọ́n ní ògbóró rẹ̀ lọ́fàyà falẹ̀ kòròkò àrà tó gbójú nípa àròkò bí ó ti wé ẹ níjọ́ tí àwọn ajogun ibi gbogbo tí wọ́n lépa Ọ̀rúnmìlà kiri odò fáwọn ní kùsàkùsà lájà lépa àgbẹ̀ mọ́. Àwọn ajogun ibi gbogbo kí wọ́n mọ̀ lépa rẹ̀ mọ́ Yínká Ayéfẹ́lẹ́, kùsàkùsà lájà lépa àgbẹ̀ mọ́. Ẹ tí ó bàbá ìlú tí ò ní kọ́ ló ń ṣe kọ́. Tí Yínká Ayéfẹ́lẹ́ bá go against àwọn oníṣẹ̀ṣe àbí ìṣẹ̀dálẹ̀, irú wa yóò ní ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀, torí pé ní tí púpọ̀ ní wá gbé dání ni pé ká gbé àṣà àti ṣe àti ṣẹ̀ṣẹ̀ lárugẹ. A ṣẹ̀ṣẹ̀ parí ọdún Yemọja.
Ǹjẹ́ mo gbowó lọ́wọ́ yín?
A ṣe àwọn interview wọn ní Fresh, interview wọn ní Tiwantiwa.
Èló náà
Níbo yàtọ̀ sí yẹn, ètò kan wà tí mo ṣe lọ́jọ́ Tuesday tí mo pè ní Àjọbọ. Àwọn èèyàn dídì lọ lórí pọ́ọ̀tù fún yàrá pé bó lọmọlé Jésù ti lọ rí mọ́ sí tó tiwa ní Àjọbọ.
Àjọbọ.
Àwọn tá à ń gbé wá síbẹ̀, ọlọ́sùn wa, oníbabaláwo wa, eléégún wa, oríṣiríṣi bẹ́ẹ̀ every week.
Lórí program yẹn à ń ṣe lórí tiwantiwa, ṣe Yorùbá Dùn, Jagun Aṣọ Gbèdégbèdé.
Àjọbọ.
Lẹ́yìn Yorùbá Dùn, ó ti gbé olùṣẹ̀ṣe ilẹ̀ Ìbàdàn. Ojoojúmọ́ olóńgbà oníṣẹ̀ṣe wa lórí program ìṣẹ̀dálẹ̀ tó wà lórí Fresh FM tí Jagun Aṣọ ń ṣe. There's a segment in the show níbi tí wọ́n ti ń lọ rí sí àtúpalẹ̀ odù fákọ̀ọ̀kan. Kódà oníwèé kan tí bàbá Olúwawo Àràbalẹ̀ Ìbàdàn tí wọ́n gbélé wa lọ́wọ́, tí wọ́n fi ṣàlàyé gbogbo àwọn odù yẹn, tó jẹ́ pé a máa módù kan, a dẹ̀ máa ṣàlàyé nǹkan tó túmọ̀ sí. Tẹ́ bá tún wá lọ, gbogbo àwọn tó ń bá Yínká Ayéfẹ́lẹ́ iṣẹ́ látòkè délẹ̀, èwo ni ó sọ pé tíṣẹ̀ṣe bò nínú about 70% of us? So gbogbo àwọn ọ̀rọ̀ yẹn, ó jẹ́ bí ìgbà téèyàn lọ rí gbé ọ̀rọ̀ ní àbàdì, àti pé kéèyàn má lo àwọn ìṣẹ̀lẹ̀ tó ti wà ńlẹ̀, kéèyàn má lo orúkọ Yínká Ayéfẹ́lẹ́ láti lọ rí máa fi create àbí láti máa fi fíìmù rancors tó wà ńlẹ̀. Ó dẹ̀ wà disappointing pé irú àwọn àgbàlagbà kan là ń bá ń díẹ̀. Àkọ́kọ́ nìyẹn. Ẹ̀kejì ni wípé torí pé Yínká Ayéfẹ́lẹ́ lórúkọ làwọn èèyàn fi ń tẹnu mọ́ pàtì òrìṣà níbi tẹ́jọ́ rí gé, níbi tẹ́jọ́ sọ pé òun fi 78 obìnrin bọ òrìṣà. Adáhunṣe ni ẹtẹ́ni yẹn lọ bá, kò dẹ̀ portray ara rẹ̀ gẹ́gẹ́ bí olórìṣà tàbí babaláwo. Àwọn adáhunṣe yẹn, oríṣiríṣi àwọn kan níbẹ̀ lọ́wọ́ tó yẹ pé àwọn babaláwo gan máa ń sá fún wọn. Kò sí nǹkan tí wọ́n lè ṣe. So ìyàtọ̀ ń bẹ láàrin babaláwo àti oníṣègùn àti ẹni tó ń pera ẹ̀ ní adáhunṣe. Adáhunṣe yẹn, ó lè jẹ́ Muslim, ó lè jẹ́ Christian, ó lè jẹ́ ẹni tí ò ṣe kankan. Ní tó ń ṣe yẹn ò sínú Bíbélì, ní tádáhunṣe ń ṣe ò sínú Bíbélì, kò sínú Odùfá, kò sínú Quran. Ń dá ṣe lọ́wọ́ ara ti àdábọ̀wọ́ ni. So ibẹ̀ lẹ́ni ẹ sọ pé wọ́n gbé òrìṣà, wọ́n gbé kinní ọ̀hún lóhùn lọ́wọ́, bóyá ẹni ẹ sì pé ẹni tó wá sórí ètò yẹn sì pé, torí pé nísìnyí báyìí, gbogbo ẹni tó bá ti ń ṣe àgbo nísìnyí, wọ́n bá fẹ́ ṣàpèjúwe rẹ̀, wọ́n ní babaláwo. Àtẹni tó bá ń bá yàn wẹ ewé ọmọ, wọ́n ní babaláwo. Àwọn èèyàn mọ̀ yàtọ̀ láàrin méjèèjì yẹn. Bó torí pé Yínká Ayéfẹ́lẹ́ jẹ́ very popular figure làwọn èèyàn fi rán yẹn mọ́nu. Tẹ bá gbọ́ ètò yẹn láti ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, rí pé wọ́n introduce ẹni yẹn gẹ́gẹ́ bí oníṣẹ̀ṣe. Ayakila ló introduce rẹ̀ sí gbogbo àwọn iṣẹ́ burúkú ọwọ́ ẹ̀ ló ń ṣe àti ibi tó ń ti lọ rí lágbára. Ó ti wá jẹ́ pé yẹn nìkan kò lè wá ríran mọ́wọ́ ní àyín. À ń gbé àṣà àti ìṣe lárugẹ tààràtà sán, tó fi jẹ́ pé ẹni tó jẹ́ evangelist Yínká Ayéfẹ́lẹ́ kò yẹ kó gbà wá láàyè. Ṣùgbọ́n 70 to 80% of gbogbo ètò tá à ń ṣe ní tiwantiwa pátápátá, ètò àwọn babaláwo, ètò àwọn oníṣègùn ni. Tẹ bá ti ọkọ̀ wọnú studio yẹn, rẹ́ẹ̀dì lẹ́ọ̀kọ́ rí tẹ́rù ọ̀dọ́ burú lẹ́rù yẹn wà. Tẹ bá tún ti kú ọ̀nbẹ, ẹ ti rí ojú èjì ògbè olùkọ́kọ́ máa fèsì yẹn bẹ́ẹ̀ wá wà nù. Gbogbo àwọn ìlú àgẹ̀rẹ̀, ìlú àwọn ìlú awo la fi ṣe decoration gbogbo ní studio yẹn.
Dr. Bayo Faleke, ẹ̀yin ni general manager Tiwantiwa. Kí lẹ dúró fún?
Tọ ọ̀gá, ojú òní tì í. Tí wọ́n bá ń sọ̀rọ̀ nípa iléeṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ tó ń ṣe ìgbélárugẹ fún ìṣẹ̀dálẹ̀ Yorùbá, ìṣẹ̀ṣe àti gbogbo ohun tí Yorùbá dúró fún, mo rò pé tá a bá mú Fresh FM àti Tiwantiwa, pàápàá jùlọ Tiwantiwa, mo rò pé kò fẹ́ ẹ́ Ah.
Kò sí. Kò sí.
Kò fẹ́ ẹ́ sí. Fún ìdí èyí, mo rọ̀ gbogbo oníṣẹ̀ṣe, ẹ jẹ́ ká lọ tààrà. Mo rọ̀ gbogbo oníṣẹ̀ṣe, gbogbo ẹ̀yin bàbá wa, gbogbo ẹ̀yin ìyá wa, wípé ẹ dákun, ẹ jẹ́ àfiyèdénú o. Ẹ dákun, ẹ jẹ́ àfiyèdénú o. Òwe pé ẹni tí ó bá ba orin jẹ́ mọ́ lórin lẹ́nu kò ní í gbé bólórin ti dáa. Òwe yẹn ti jáde bí ẹ̀ẹ̀mejì lórí program yìí lónìí. Apá àbẹ̀yẹn ni mo fẹ́ yẹ kí ẹ mú. Ohun tó ṣe ní láàánú ni pé ọ̀pọ̀ àwọn bàbá wa, àǹtí wa, bọ̀dá wa tí wọ́n ń bẹ níkànnì àgbáyé tí wọ́n yànnàná ọ̀rọ̀ yẹn, wọn ò rí pìlẹ̀ ibi tí program yẹn bó ṣe, wọn ò rí odidi ètò lódidi báyìí pé ibi tó ti bẹ̀rẹ̀ rèé o.
Wọn ò rí full video.
Ètò yẹn wà lórí YouTube.
Ó wà bẹ́ẹ̀ báyìí lọ́wọ́ bá ṣe sọ̀rọ̀.
Ó wà
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí gbogbo wa ká lọ láti bẹ̀rẹ̀ dópin.
ẹ wò ó láti bẹ̀rẹ̀ dópin. Àtàwọn tán pè sórí ètò.
Bẹ́ẹ̀ ni.
Náà tí Shina Rambo yẹn náà Ó wà, mo ṣẹ̀ṣẹ̀ fi sí ni, mi ò fi sí tẹ́lẹ̀, mo ṣẹ̀ṣẹ̀ fi sí.
Ó wà ń bẹ̀.
Fi sí.
Káwọn èèyàn náà wò ó, ohun tí ẹ̀ tún dárúkọ tó ẹ lọ wò ó. Ọ̀rọ̀ wa wáyé lórí ẹ̀ nígbà yẹn torí òun náà dárúkọ àwọn nǹkan táwọn náà fi ń ṣagbára àtàwọn tí wọ́n fi ń tu àwọn agbára tí wọ́n ń lò.
In fact, láti bí ọdún 9 tí ètò yìí ti bẹ̀rẹ̀, tí Ọpẹ́yẹmí ti bẹ̀rẹ̀ láti bí ọdún 9, kì í ṣe ètò arákùnrin ti 2 weeks ago, kì í ṣe òun gan ló fẹ́ẹ́ tíìkì jù nínú àwọn tẹsímọ̀.
Ìkan wà tá a ṣe oṣù tó kọjá.
Kì í ṣe òun ló lágbára tó gbóná bẹ́ẹ̀ jù.
Ẹnìkan wá sórí ètò yìí ní oṣù tó kọjá tó ní èèyàn 80, 87, 78 lòun máa ń fi ń rúbọ lóṣooṣù. Ó dẹ̀ ṣe fún ọdún mélòó? 21 years. Orí ètò yìí náà ló wá sí ní bí oṣù tó kọjá, àgbọ̀ nǹkan kan lórí ẹ̀. Ó ṣe wá jẹ́lé ìta ṣe lọ́sẹ̀ tó kọjá tí ò tiẹ̀ tó kò tó làjì ń tá a wí.
Àwẹ̀ ló bá wẹ̀ ńlẹ̀.
Àwẹ̀ ló bá wẹ̀ ńlẹ̀.
Pé wà ńlẹ̀ tẹ́lẹ̀.
Òun náà ni mo ṣe sọ pé kálẹ̀ mi mọ̀.
Ẹ má fi Ayéfẹ́lẹ́ can't discuss.
Ẹ farabalẹ̀ ṣá ọ̀gá. Pé wà ńlẹ̀ tẹ́lẹ̀. Àwọn tí ẹ̀yin ò ẹ̀yin ṣètò Ẹ̀yin wo Facebook lọ pé
Ẹ̀yin wo Facebook.
Mo ráyè pẹ̀lú gbogbo ẹrù tó wà
ìgbà ta ni ń jà, ta ni ń jà, ta ni ń fà, ta ni ò fà. Pé tó wà ńlẹ̀ ni ètò táwa ṣe pọ̀. Ọwọ́ àlọ́ bá pé ah, so ẹni tí ó lò ó láti fi sọ̀rọ̀ ara rẹ̀ pé ìjà wà nílẹ̀, èmi fẹ́ wá lo kíní ẹ̀ bí weapon tèmi ó tún fi mo tún ní weapon kí n tún fi.
Ẹlòmíì tiẹ̀ sọ débi pé bóyá èmi ni mò ń sọ̀rọ̀ sí lẹ́nu.
NTV.
Àwọn tí wọ́n ń béèrè wípé kí ló dé tá a fojú ẹ̀ hàn.
Ìdí nìyí.
Ìkẹta, kí ló dé tí mi ì fà fún ọlọ́pàá? Kí ló dé tí mi ò pe ọlọ́pàá kọ́lọ́pàá wá mu? Kì í ṣe pé ọlọ́pàá ń gbé èèyàn wá sórí rédíò láti wá dúpẹ́ pé òun ti ṣe àwọn àṣìṣe sẹ́yìn. Àwọn 21 làwọn, òun nìkan ní Ọlọ́run ṣẹ́kù.
Òun sì ti lọ gbẹ̀wọ̀n.
Wọ́n sì ti prosecute ó ti lọ sentence, ó ti serve sentence.
Wọ́n ti prosecute lẹ́ẹ̀wọ̀n. Lẹ́ẹ̀mọkànlá. Ó kí ni kí ọlọ́pàá kó ẹ̀ṣẹ̀ wo ni kí n sọ kó ṣẹ̀ kí n tó ní kí wọ́n wá fi mú un?
Ẹ jẹ́ kí n máa fi àsìkò tọrọ àforíjì lọ́wọ́ àwọn oníṣẹ̀ṣe tí ọ̀rọ̀ gẹ́gẹ́ bí Báyọ̀ Fálékè sọ lẹ́ẹ̀kan pé ọ̀rọ̀ bá mọ̀ kó lẹ̀.
Bẹ́ẹ̀ ni, ó bá ní.
Àwọn aáwọ̀ kan ti ń ṣẹlẹ̀ láwọn àwọn ẹlẹ́sìn kan àti ẹlẹ́sìn kejì lórí social media. Ń ṣe ni àwọn èèyàn lọ wo orúkọ Yínká Ayéfẹ́lẹ́ tó popular, àwọn wa lọ mú fídíò yẹn pé Yínká Ayéfẹ́lẹ́ tó ti tú àṣírí àwọn oníṣẹ̀ṣe o. Ó ní ṣe ni wọ́n fi àwọn èèyàn lọ rèé mọ́ bọ àwọn èèyàn sìn láti fi count scores. Apparently, nǹkan tí Yínká Ayéfẹ́lẹ́ dúró fún àti nǹkan tí tòun yẹn dúró fún kọ́ nìyẹn. Ìyàtọ̀ wà láàrin adáhunṣe àti oníṣẹ̀ṣe, and mo fẹ́ rọ àwọn oníṣẹ̀ṣe pé kí wọ́n iṣẹ́ pọ̀, omi pọ̀ láwọn tí wọ́n máa ṣe.
Iṣẹ́ tó pọ̀ lámọ̀ ni pé láti sọ kànga di sálángá ó rọrùn, ṣùgbọ́n láti sọ sálángá di kànga kò rọrùn. Àwọn tó ń sọ, about 50 persons have committed a lot of blunders lórí rédíò lẹ́yìn tí wọ́n oníṣègùn tí wọ́n pè ládàmú ṣe tó bá kà nínú ìròyìn pé èèyàn kan lọ rí ṣògùn owó ní babaláwo ní ìwìlì babaláwo ìbáyẹn ṣògùn owó. Ó dún fásọ pé ẹja fọmọ ikú kẹ́ ọmọ ikú lóore, ẹja fi ikú kẹ́ ọmọ èèyàn lóore. Ó ní ká fi ọmọ èèyàn kẹ́ ọmọ èèyàn ní òṣùwọ̀n. Ifá go against pé ká mú ìkànnà ara èèyàn ká sọ pé àdọ̀ rèé fi tún ọmọ ayé ẹlòmíì sí, kò sínú ẹnu fa. Ṣùgbọ́n àwọn èèyàn ọmọ yàtọ̀ yẹn, so iṣẹ́ yẹn ń bẹ lọ́wọ́ èèyàn oníṣẹ̀ṣe láti lọ rí mọ́ fọra yín mọ́. Ṣùgbọ́n ẹ má fi program ti Yínká Ayéfẹ́lẹ́, ẹ má fi card discourse. It does not stand to tarnish the repute of Ìṣẹ̀ṣe, and that is not what the program stands for.
Ẹ ṣeun, mo dúpẹ́ o, mo ti gbọ́. Ẹ jẹ́ kí n tún sọ lẹ́ẹ̀kan sí wípé kò sẹ́rán mi o, kò sẹ́lẹ̀sìn kankan tó gbéṣẹ́ rán mi, kò sí ẹlẹ́sìn kankan tó bẹ̀ mí iṣẹ́ kí n gbé èèyàn wá láti wá tako oníṣẹ̀ṣe. Ẹnì kankan ò rán mi. Ẹni wá sórí rédíò wá láti wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé òun ìbá ti kú, ṣùgbọ́n Ọlọ́run ra ẹ̀mí òun padà. Òun lọ sẹ́wọ̀n, ṣùgbọ́n Ọlọ́run ra ẹ̀mí òun padà. Ní tó wá sórí rédíò tó wá ṣe nìyẹn.
Kábíyèsí Olódùmarè. Yínká Ayéfẹ́lẹ́, Yínká Ayéfẹ́lẹ́, bùdá Yínká Ayéfẹ́lẹ́, ẹ̀mí ló mọ̀ pè yín. Wọ́n ní èébú àlọ́ ń taun àbọ̀ tànà ẹni lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí. Ẹ ti fẹ́ kí àwọn èèyàn máa mú àwọ̀ oníṣẹ̀ṣe láláṣejù, bí ẹni pé à tàwọn oníṣẹ̀ṣe náà pọ̀, ọ̀rọ̀ yóò tó báyìí ṣe bó ti bẹ̀bẹ̀. Èmi sọ̀rọ̀ kan pé kò sẹ́ni tó kórìíra Yínká Ayéfẹ́lẹ́ láti fi síbẹ̀ yẹn. Yínká Ayéfẹ́lẹ́ ò ṣẹ̀ wá, àní nǹkan kan bá Yínká Ayéfẹ́lẹ́ fà. Ṣe bí ètò tí Yínká Ayéfẹ́lẹ́ ń ṣe, wọ́n pètò ní Ọpẹ́yẹmí, ẹni tọ́pẹ́ bá ti yẹ, Yínká Ayéfẹ́lẹ́ yóò wọ̀ wá, yóò wá sọ ọ̀nà tí ọpẹ́ gbà yẹ. Nǹkan sọ lórí ètò òun, ètò Yínká Ayéfẹ́lẹ́ tí ó ti gbé ọkùnrin kan wá, tọkùnrin náà sọ pé òun ti pààyàn èèyàn 78 bọ òòṣà, tí gbogbo àwọn èèyàn náà sì jẹ́ obìnrin. Ọ̀nà tí wọ́n ní Yínká Ayéfẹ́lẹ́ gbá ọgbẹ́ gbà sọ wá lẹ́nu ni. Yínká Ayéfẹ́lẹ́ wá lọ gbé Olúọdẹ Ìbàdàn, àwọn ni wọ́n ní eégún ẹ̀gẹ́ àbìdí ẹlẹ́gẹ̀ẹ́. Ó wá lọ gbé wọn wá sínú stúdíò gẹ́gẹ́ bí oníṣẹ̀ṣe láti jẹ́ kí gbogbo àwọn oníṣẹ̀ṣe mọ̀ pé òun náà oníṣẹ̀ṣe lòun. Ó ní gbogbo ọ̀rọ̀ tẹ́ ń gbọ́ láti àárọ̀ yẹn. Yínká Ayéfẹ́lẹ́ tí wàá sọ débi wípé kódà ibi tó òun nífẹ̀ẹ́ ṣẹ̀ṣe dé ní stúdíò òun, fọ́tò Ọ̀rúnmìlà wà ń bẹ̀, orí Olókun wà ń bẹ̀, ajé kìnní kan wà ń bẹ̀, ajé ojú èjì ogbè wà ń bẹ̀, níbi tó òun nífẹ̀ẹ́ ṣẹ̀ṣe dé. Ó sọ yẹn náà, ó sọ lọ bẹ́ẹ̀. Ohun tí ìfẹ́ sọ fún Yínká Ayéfẹ́lẹ́ ni, Yínká Ayéfẹ́lẹ́, má jẹ́ kí gbogbo ayé mọ́ rí oníṣẹ̀ṣe bí aláìda. Nǹkan kan wọn ò sọ pé o náwó sí stúdíò, wọn ò lóò nífẹ̀ẹ́ ṣẹ̀ṣe. Kò ṣeé ṣe kéèyàn ò ní stúdíò kó wá fẹ́ fi sí kó ẹ tó ní stúdíò fẹ́ pawó ni, kò ní fẹ́ gbẹ́sì kan lójújù. Inú iṣẹ́ mídíà lèyí wà pé téèyàn bá ní stúdíò, èyí fẹ́ gbẹ́sì kan lérí jù káyọ̀ mọ́ mu ní aláṣejù. Ohun tí ẹ wá fi pa ní aláṣejù ní nǹkan pé lábẹ̀rẹ̀ wọn Yínká Ayéfẹ́lẹ́. A sọ pé a fẹ́ bá Yínká Ayéfẹ́lẹ́ fa wàhálà nísìn, ṣùgbọ́n wọ́n ti fi ẹnu kan kun ìṣẹ̀ṣe tipẹ́ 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 nípa àwọn oníṣẹ̀ṣe apààyàn ni wọ́n máa ń pààyàn bọ̀ ọ̀sà ni. Èyí ló fà á tí Dìgbòlugi Ìwó tó fi lọ sí nínú prógámù Yínká Ayéfẹ́lẹ́, tó fi lọ píkì ẹni tó sọ wípé òun fi èèyàn 78 bọ òòṣà. Yínká Ayéfẹ́lẹ́ ti ṣe prógámù yìí tó bí ọ̀sẹ̀ 3 kí Dìgbòlugi Ìwó kó tó lọ síbẹ̀ lọ píkì àárín tó sọ pé wọ́n fi yẹn bọ̀ ọ̀sà. Yínká Ayéfẹ́lẹ́ tó wá di pé káà náà sọ̀rọ̀ báwọn nígbà tó yẹ pé mo ò tí kọ́ra àwọn ṣẹ̀ṣẹ̀ ńlẹ̀, ìmí tó ti ń gùn ún. Nígbà tí ìrọ̀lẹ́ tó wá jẹ́ mídíà bá tún wá sọ ṣe àpé tí wáyé mọ̀ sọ náà ni pé à ṣe bí oní Yínká Ayéfẹ́lẹ́ tó sọ ló tún gbìyànjú àwọn sọ pé wọ́n fi yẹn bọ́ sáwọn. Ó wá ń dá, ó wá ń stain ṣẹ̀ṣẹ̀, ìṣẹ̀ṣẹ̀ tó ń stain làwọn afẹ́ fọ̀ mọ́. Ọ̀nà wo láti lè gbà fọ̀ mọ́ ni pé kí yẹ gbé ọkùnrin náà wá padà kó wá sọ bí ọ̀rọ̀ ti jẹ́. Ibù tẹ́ bá tẹ̀ gbé padà tó yẹ bọ́rọ̀ ti jẹ́ gan, èyí fẹ́ẹ̀ dáa ju gbogbo àwọn tẹ́ ẹ lọ ń gbé wá lọ. Torí Yínká Ayéfẹ́lẹ́ ṣe mọ́pàá tán ọ́, èyí tí wọ́n sọ ni tí àwọn èèyàn sọ tẹ́mi ń gbọ́ ni pé Yínká Ayéfẹ́lẹ́ ipa ó gbowó láti ìbàṣẹ̀ṣe jẹ́, ipe gbogbo tí Yínká Ayéfẹ́lẹ́ ṣe yẹn, ipe Wọ́n stage making àbí stage manage ẹ̀, wípé wọ́n stage ẹ̀ ní pé wọ́n program ẹ̀ ní láti fi bàṣẹ sí jẹ́. Ok, èmi wá tún sọ aláwọ̀ yẹn sọ pé à kò lè jẹ́ bẹ́ẹ̀. Ẹ wá mọ̀ wò ó, ṣé kò wá fẹ́ mọ jọ bẹ́ẹ̀ báyìí? Nígbà tí wọ́n á ní pé kí Yínká Ayéfẹ́lẹ́, à ẹni tí wọ́n sọ pé ó fún yẹn 78, ó fi bọ̀ ọ̀sà, ó fún yẹn 70 kíní kan, ó fi bọ̀ kíní kan, èyàn tó ti pa ó ti lé 1 million. Wọ́n wá ní kí Dàyínká ó gbé wá. Dàyínká wá lọ media, wọ́n wá ń gbé ẹ̀gẹ́, wọ́n wá ń gbé wá media, wọ́n wá fi ń bẹ̀bẹ̀, wọ́n wá sọ pé Yínká Ayéfẹ́lẹ́ ń bẹ̀bẹ̀. Sì ǹjẹ́ Yínká Ayéfẹ́lẹ́ ṣẹ̀ wá ni? Kí ló ń bẹ̀ wá fún? Kò ṣẹ̀ wá, kò nílò àti bẹ̀ wá. Yínká Ayéfẹ́lẹ́ ò ṣẹ̀ wá débi pé a wà nílùú ẹ̀bẹ̀ rẹ̀. Ẹni tí yẹn bá ṣẹ̀, ẹni tó bá ṣẹ̀yàn ni wọ́n yẹ pé ẹni tẹ́ ẹni tó ṣẹ̀ bá ti bẹ̀bẹ̀, wípé tẹ́lẹ̀ bá ti bẹ̀bẹ̀ ẹlẹ́bi kò ní pẹ́ lórí ìkúnlẹ̀. Ẹ̀ṣẹ̀ kí Yínká Ayéfẹ́lẹ́ ṣẹ̀ wá táwa ní mọ̀ bẹ̀bẹ̀. Ṣùgbọ́n ẹ̀rọ tó pamọ́ pé ẹ wípé eré tó pamọ́ pé wọ́n stage manage, wípé wọ́n mọ̀ lóyún Yínká Ayéfẹ́lẹ́ láti bàyà ṣe jẹ́ ni, ó mọ̀ wọ́n stage kìíní yẹn láti bàyà ṣe jẹ́ ni. Òun lèmi wá fẹ́ sọ̀rọ̀ sí báyìí báyìí pé à ó tó kí á tó kọjọ gàtẹ́, ó mọ̀ fẹsẹ̀ méjì tí rò. Mo ní kí Yínká Ayéfẹ́lẹ́ kó produce ẹni yẹn. Àwọn òkú sọ pé bóyá a fẹ́ lu ẹni o, nípa wípé ẹni yẹn bóyá yóò ṣẹ̀wọ̀n ni o, bóyá ìjọba ọwọ́ ìjọba lèyún wà. Àti kọ lẹ́tà sí state CID, àti kọ lẹ́tà sí commissioner of police. Tó bá wù wọ́n kí wọ́n ṣiṣẹ́ lórí ẹ̀, tó bá wù wọ́n kí wọ́n ṣiṣẹ́ lórí ẹ̀, èyí ò kàn wá. Ṣùgbọ́n tó kàn wá ni pé láti fi láti má láti mọ àti tí ọkùnrin sọ, irọ́ bá ń sá ni, irọ́ lásán, òtún bá ń tẹ́ ẹ̀rọ lọkùnrin yìí pa, láti wá mọ́ fi irọ́ yẹn pàṣẹ ṣe jẹ́. Òun la ní pé kí Yínká Ayéfẹ́lẹ́ tó bá lè gbìyànjú kó gbé wá sórí ètò padà, kó wá sọ òòṣà tó ń fi yàn án bọ. Ṣé ẹ mọ̀ pé ètí wọ́n rí pé Yínká Ayéfẹ́lẹ́ ó lọ gbé ẹ̀gẹ́ wá, ẹ̀gẹ́ wá ń sọ pé ìṣẹ̀ṣe òṣè kíníkan kíníkan, ẹ̀gẹ́ ìṣẹ̀ṣe ò lé, ìṣẹ̀ṣe ò burú, kò nídìí gbogbo èyí. Wá ní kẹ́yìn ṣẹ̀ṣẹ̀ mọ́ bínú, ẹ ń ṣẹ̀ṣẹ̀ yẹn kò bínú sí ọ, iṣẹ́ tí ẹ lòún ṣe mọ́ mọ́ mú wọn lálàṣẹ jù. Gbogbo ọ̀rọ̀ tẹ́ gbogbo fídíò tẹ́ ṣe yìí, ẹ fẹ́ mọ bí mo ṣẹ̀ṣẹ̀ lálàṣẹ jù ni. Wọ́n á sọ wípé stúdíò rẹ ìwọ gan, bó ṣe wà yìí, bó ṣe wà ní stúdíò yìí, tìfá ló ṣe jù orí ó ṣe kíní kan pásítọ̀ sí stúdíò, ó ṣe kíní kan kíní kan sí stúdíò, ìṣẹ̀ṣe ló ṣe stúdíò, tọ́lá sì sí stúdíò, ó fẹ́ fi pawó ti ẹni. Àwọn onífá oníṣẹ̀ṣe yẹn kò gbèsè rẹ kó customize stúdíò ẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ ṣẹ̀ṣe à ní ìdí ẹ̀. Ò bá ṣe stúdíò, ò bá ṣe sí stúdíò, kò kàn wá. Ṣùgbọ́n èmi náà fẹ́ mo mọ̀rọ̀ yìí lightly, mo fẹ́ kó light, mo fẹ́ mo bomi sí i, mo ìfẹ́ kó le kí ifá ayéfẹ́ mọ̀ rí bí ẹni pòun la fẹ́ attack, torí pé a sì lọ àwọn oníṣẹ̀ṣe ní stúdíò rẹ̀ táyé pé àwọn náà ṣiṣẹ́ ń bẹ̀, ara àwọn larúgbó boys wà, oníṣẹ̀ṣe ni. So tára oníṣẹ̀ṣe tó ń ṣiṣẹ́ ń bẹ̀ káyé pé bóyá káwá mọ̀ pé à Yínká Ayéfẹ́lẹ́ bóun ni ó sì wálẹ̀, Ọlọ́run jẹ́ kí Yínká Ayéfẹ́lẹ́ wálẹ̀ láìláì, kò sì lè wálẹ̀. Ṣùgbọ́n tá a fẹ́ kó sí wa ni pé àwọn èèyàn sọ pé ó parọ́ mọ́ṣẹ̀ṣe pé ó ti gbowó láti pàṣẹ sí jẹ́ ni, kó kẹ̀gbẹ́ni wá padà pé à bàbá ẹ àwọn ṣẹ̀ṣẹ̀ ní ká gbọ́ ayín wálẹ̀ kan sí ẹ jọ̀ọ́, kí lorúkọ òòṣà tí ẹ ń fi èèyàn 78 bọ? Ṣé Ṣàngó ni? Ṣé Ògún ni? Ṣọ́bàtálá ni? Ṣé gbá báyìí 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 ni? Ọ̀rọ̀ Yínká Ayéfẹ́lẹ́ dálẹ̀ bẹ́ẹ̀ tó ní kó ṣe tó, kò wá ṣe tó, yíwá lọ ṣe tó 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 ti wá pọ̀ lẹ̀ tó tù ó tún tó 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 mọ́, ó sàn ta lọ tó kàn mọ́ ní sọ, ó sì sọ tó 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 ti pọ̀ ńlẹ̀. Táyà kan tún àtúnwí àtúnwí àtúnwí, yóò kàn padà bẹ́ẹ̀ ni pé àbí Yínká Ayéfẹ́lẹ́ gẹ̀ làwọn oníṣẹ̀ṣẹ̀ fẹ́ àtàkì ni, àbó ìṣẹ̀wọ̀n tẹ́lẹ̀ ní kò ṣẹ̀wọ̀n náà o. Ṣùgbọ́n ẹnu tó fi state ṣẹ̀ṣẹ̀ tiwa yẹn làwọn fẹ́ mú kóun bẹ́ẹ̀ pé bóyá kẹtì, bóyá kí Yínká Ayéfẹ́lẹ́ ti wà lọ́gbọ́n padà gan fún ayé kó dáa, gbogbo ayé ẹ má bínú, òṣà akẹ́kọ̀ọ́ gba èèyàn, a manage, a street manage ẹ̀ ni, àmọ́ kó sáà fi mú ẹnu pé wọ́n fèèyàn bòṣà kúrò lára ìṣẹ̀ṣe. Ṣùgbọ́n kó wá kéwàá kí mi yẹ wá sí mídíà pa ni ẹ ń ṣẹ̀ṣe, ẹ má bínú, kì í fẹ́ ìbàjẹ́ ṣe yín jẹun, ẹ iṣẹ́ tèmi mò ń ṣe ẹni o, àlè lọ gbọ́n gbé wá padà, ó sì lè má lè gbé wá padà, ó gbúdọ̀ gbé wá padà. Kó sọ òòṣà tí ń gba èèyàn, èèyàn wá ló ń bẹ̀bẹ̀ sọ̀rọ̀ ẹ̀bẹ̀ ni ọ̀rọ̀ tá à ń sọ yìí. Tó bó ṣe wá sọ̀rọ̀ sí mídíà yẹn tó gbé ẹ̀gẹ́ wá, ó wá fẹ́ fi máa lálàṣẹ jù. Ẹ jẹ́ létí ọ̀rọ̀ kan gbé ẹ̀yìn èèyàn mọ́ gbàgbé ọ̀rọ̀. Àwọn ẹ̀yìn kúrò mọ́ clear àwọn nǹkan kan kó yé ayé. Nígbà tí case Ta lọ́lọ́run ṣẹlẹ̀, kí lẹ́nu kó sún Ta lọ́lọ́run dá tìmọ̀lé náà? Òkúta gidi ó fẹ́ tún orúkọ bàbá rẹ̀ ṣe ló sún àwa dá tìmọ̀lé.
Ó fẹ́ tún orúkọ bàbá rẹ̀ ṣe. Wọ́n ní bàbá rẹ̀ ó pé ipe ó bọ̀ sàrí, ipe ó fi ipe ó léegun lé, ó lóòsàn lé. Bàbá yẹn ti kú o, ó wá fẹ́ tún orúkọ bàbá yẹn ṣe. Ẹ̀mọ́ tó kọ́ ṣe, ìyá oníkùránì àti bàbá wa ọba àrìṣà, wọ́n kọ́ sí wọ́n ti oníkùránì mọ́lé lórí pé wọ́n fẹ́ tún orúkọ bàbá Òkútagídí ṣe. Wọ́n ti ọba àrìṣà mọ́lé oníṣẹ̀ṣe lórí pé fẹ́ tún orúkọ bàbá Òkútagídí tó ti kú, lórí pé fẹ́ tún ṣe. Owó tó ti kú là ń sọ yìí o, orúkọ ẹnìkan tó ti kú wọ́n fẹ́ tún ṣe. Wọ́n ti bàbá, wọ́n ti ìyá oníkùránì mọ́lé, wọ́n ti bàbá ọba àrìṣà mọ́lé. Wọ́n wá gbé ta ọlọ́run, wọ́n wá jíìpù náà gbé Ìbàdàn, wọ́n ti mọ́lé. Òkúta gidi fẹ́ torúkọ bàbá rẹ̀ tó wà lọ́nà ọ̀run sẹ́ni. Bàbá tó ti kú tó wà lọ́nà ọ̀run fẹ́ torúkọ ẹ̀ ṣe. Kẹ́lẹ́ sọ̀rọ̀ pé à ń pa ẹ̀bọ̀ sa ọ̀rọ̀ ẹnìkan tó ti kú ní òun ò sọ pé ní jalè o, wọn ò sọ pé bàbá Òkúta gidi jalè o, wọn ò lọ pààyàn, wọn ò lọ bọ́mọ sún, wọn ò ní bọ́mọ sún o, lórí pé wọ́n kàn sọ pé ẹ ó ló sànlé. Ọmọkùnrin kan olóòmọ ti fúgàmù ọdẹ, ó lọ ìtàmì Olúwo Tẹdé. Olúwo Tẹdé sọ pé àwọn ti ké ní Ìlọrin rí, kódà gan bàbá Òkúta gidi sọ pé òòṣà kò yẹ kéèyàn mọ̀ dànù. Wọ́n lọ gbé Olúwo Tẹdé nílùú Tẹdé lórí pókè jókòó lé, wọ́n sì ìtàbí ẹ̀ lásán. Ṣé tí wọ́n sọ yẹ yìí lórí bàbá tó ti kú, wọ́n jà fún.
Wọ́n gbá Olúwo Tẹdé náà àti.
Wọ́n gbá Olúwo Tẹdé, wọ́n gbé Olúwo Tẹdé náà tàbí sátìmọ́lé lórí àwọn tó ti kú. Wọ́n sì gbá wa mẹ́rin sátìmọ́lé táwọn wúra wa nínú ẹ̀wọ̀n báyìí, nínú sẹ́ẹ̀lì báyìí, táwọn wúra wa báyìí, wọ́n gbá wa sátìmọ́lé lórí ẹ̀yìn kẹsẹ́ ẹgbàrún lẹ́yìn kò include live. Wọ́n kàn sọ pé ohun bàbá rẹ̀ ló sàn lé lásán, ní tó gbà wọ́n ìdádìmọ̀lé nu. So tá a bá ṣe léyìí, àwọn òkú tí àwọn òtí Yínká Ayéfẹ́lẹ́ mọ́lé àti kọ́ láti mọ́lé, a kàn fẹ́ ẹnu tó fi bàjẹ́, ẹnu tí wọ́n fi bàjẹ́ náà láfẹ́ kí wọ́n gbẹ́ni ẹ wá kó fẹnu tún ṣe padà. Táyé pé kò sì wá lè gbé wá kó tún ṣe padà, ayé pé bẹ́ẹ̀ ni èyí tó sọ rí kó wá mú adébíyòsà tán fẹ́ yàn bọ́. Sẹ́ni pọ̀rọ̀ mi ọ̀rọ̀ yẹn yanjú gan, kèsè jáde kèsè tó kẹ́yìn Ayéfẹ́lẹ́ tí ò bá lè gbẹ́ni ẹ wá padà, ayé pé bí àtàwọn èèyàn sọ pé bẹ́ẹ̀ lórí akébẹ́ ajé pé bẹ́ẹ̀ lórí nù wípé ó gbowó láti bàyẹ̀ sí jẹ́ ni. Pọ̀tí wàá gbowó láti bàyẹ̀ sí jẹ́, kí ló gbẹ́ni wá padà fún? Kó sì fọ̀rọ̀ wá lẹ́nu wò, kódà yóò tún lè prógámù tí ó sọ sílẹ̀ ìgbà ẹ bá fẹnu wọn, ẹ bá fẹnu túnṣẹ̀ sí wọn padà o, ìṣẹ̀ṣe tẹ́ ẹ fẹnu bàjẹ́ bọ̀dà tẹ́ ẹ wá jọ́ sí, ẹ bá fi ẹnu tú ìṣẹ̀ṣe wọn sí padà o. Kí ẹ tí ò lè tún ìṣẹ̀ṣe ṣe tó wá ń dúró lórí pé ẹ kó sàmọ́ bínú, tó wá ní ká mọ́ bínú, tó sì ṣàtúnṣe, ajẹ́ wípé tòótọ́ là ń fi ìyẹn bọ òòṣà. Ọ̀rọ̀ yẹn wá bí wá nú ló fi wá ń bẹ̀ wá kékeré pé ó ti rí pé ayé pé ó ti rí pé torí mo rí ẹnìkan náà kò jó ṣẹ̀ṣẹ̀ kò jọ àáfà, ó sọ pé ẹ ta Ọlọ́run ẹ mọ̀jà pẹ̀lú kéèsì tó tá a bá gbùrù gbùrù ó fagbó, igbó tí gbùrù fẹ́ fà mo fẹ́ rí, torí ìtumọ̀ kó tá a fa gbùrù gbùrù ó fagbó ni pé ẹ bóyá ẹ tó bá ti fọ̀rọ̀ yẹn jù bó padà tá sí rí wa nígbà fẹ́yàn bọ̀ ọ̀sà. Èmi fẹ́ rí ọ̀sà tán fẹ́yàn bọ̀ bí a ti pé sísẹ̀ tán apàmọ́ sẹ̀sẹ̀ ni àwọn abaláwo tí ì fi ọ̀sà tán fìyàn bọ̀ hàn mí, àwọn á ní tẹ́sì inú ẹ̀ ọ̀sà tán fìyàn bọ̀ afẹ́ rí. Ìwọ tó sọ pé dàgbà fùrù kó fagbó yẹn, mo fẹ́ kó fagbó, kó fa cocaine, kó fa anything, kí gbùrù ó fa anything wá lè fà. Torí láti mọ sọ pé ẹ àwọn sẹ̀sẹ̀ ẹ mọ ẹ yíyá ṣe sùúrù ká fa gbùrù kí gbùrù mọ́ lè fagbó, adájúdájú ajẹ́ pé tòótọ́ ẹ ti rí bí ẹni pósà kan wà tí wọ́n fi èèyàn bọ̀ nìyẹn. Ẹ wá ní ká dákẹ́ ká mọ̀ sí ẹ̀yẹn kan lórí ẹ̀, a gbọ́dọ̀ sí ẹ̀yẹn kan náà. Ṣùgbọ́n ibi tí àwọn ti ń gbẹlugi ni pé wọ́n rí nídìí pé ah, Yínká Ayéfẹ́lẹ́ à ó ti ṣẹ̀wọ̀n kó bẹ̀ wọ́n, kí la fẹ́fẹ́ bẹ̀ Yínká Ayéfẹ́lẹ́ ṣe torúkọ tó ti bàjẹ́ níta sì bí Yínká Ayéfẹ́lẹ́ gun pọ̀ kí ó tí Yínká Ayéfẹ́lẹ́ ló gbé gbẹ́ni wa padà sí orí mídíà kó interview ẹ̀ wípé à ṣé lóòótọ́ ni ọ̀rọ̀ tẹ́ ẹ ti sọ tẹ́yìn méjì jọ sọ papọ̀ láti fẹ́ kẹ́ ẹ tún sọ kẹ́ ẹ yànnà náà fún wa, torí jọ yẹn tó lòun fẹ́ yàn bọ̀ ọ̀sà, Yínká Ayéfẹ́lẹ́ ò gbó lẹ́nu pé à òòṣà wo lòun fẹ́ yàn bọ̀, ṣùgbọ́n òkúta ètò alẹ́ òun fi yàn bọ̀ Jésù àbó òun fi yàn bọ̀ Muhammadu. Yínká Ayéfẹ́lẹ́ ò gbó lẹ́nu, ìgbó lẹ́nu yẹn láti kí Yínká Ayéfẹ́lẹ́ wá ṣe kó gbé wá kó wá gbó lẹ́nu pé ń gbọ́ wọ́n ní wọn èfẹ́ yàn bọ̀ ọ̀sà, bóòlù wọ́n sì fi yàn bọ̀ ọ̀sà. Èmi náà tiẹ̀ fẹ́ mọ òòṣà tán fi yàn bọ̀ òun, torí tẹ́ orí mídíà nísìn ọ̀pọ̀lọpọ̀ ti wà tán tẹnu bá ṣẹ̀ṣe tán sọ gbá tán sọ àwo.
Àwa náà àtúnfẹnu dá padà fún wọn, àwọn fẹnu fáwọn ìlẹ́sì, àwọn fẹnu ṣe àtúnṣe ìyẹn tán fẹnu bàjẹ́. Ṣùgbọ́n tọ̀rọ̀ media kò rí bẹ́ẹ̀. Nítorí lè gbéyàn torí media, tí media wá gbẹ́ni yẹn tó wá gbé jáde, media rìn ju gbogbo ohun tí táwa ń sọ yìí lọ. Tá a rí i pé wọ́n gbé jáde, wọ́n á lo media. Ọyìn fẹ́lẹ́ Ayéfẹ́lẹ́ tẹ̀ sí búgàmù tiẹ̀ ni kò kàn. Ṣùgbọ́n fún Ayéfẹ́ láti máa takú pé ẹni òun ò ní gbé wá padà, kó wọn mọ́ lọ kó bẹ́ẹ̀ ni ẹlẹ́ni a ní kó bá òun àti state CID àti commissioner police nípa pípààyàn àwọn náà jọ lẹ́jọ́. Èyí tó kà wá nípa pé ẹnu tó fi bòrìṣà jáyẹ kó wá fẹnu tó rìṣà sí padà. Káfẹ́ ló mọ ìjọba ewu ní bẹ́ẹ̀ sábà ẹ̀bẹ̀ lélẹ̀. Wọ́n kẹ́ wàá fẹ́ fi ọ̀rọ̀ ẹ ó bẹ̀bẹ̀ ó ṣe kiri kẹ́ sọ aṣọ wa lẹ́nu, àwa sọ̀rọ̀ ta ìsọ̀rọ̀. Ó wá lọ gbé Olúọdẹ Ìbàdàn, bàbá wa Ẹ̀gẹ́, ó lọ gbé wọn wá. Sáfẹ́ yọtọ̀ àbọ̀ ń bí ni sọ̀rọ̀ tá àbọ̀ là ń sọ ni, àbọ̀rọ̀ pé a fẹ́ gbégún, àbọ̀rọ̀ pé a fẹ́ sùnjàlá, àbọ̀rọ̀ pé a fẹ́ sọ̀rọ̀ ọdẹ. Oníṣẹ̀ṣe ni Olúọdẹ Ìbàdàn níbi eégún ilé wọn tó wá fẹ́ rí ìjà Ẹ̀gẹ́ sọ pé kéégún ilé wọn mọ̀ jáde, àbí kó lọ ṣe àìdá síbi eégún ilé wọn. Ó mọ̀ pé àwọn náà gbéṣẹ̀ ṣe tilé wọn rù. Ṣùgbọ́n wa nǹkan pè ní sẹ̀sì káàfà àtàlà gbé dání. Tó bá sọdún Ẹ̀gẹ́ ń lọ, ìṣẹ̀ṣe wa ni. Mọ́sọdún Ọ̀ṣun ń lọ, ìṣẹ̀ṣe wa ni. Mọ́sọdún Ifá ń lọ, ìṣẹ̀ṣe wa ni. Ọdún Ògún ní ń lọ, ìṣẹ̀ṣe wa ni. Ọdún gbogbo ọdún gbogbo ọdún mọ̀lẹ̀ pátá lókè Gẹ̀tì àti Òkè Gẹ̀tì, Ìwó Èkìtì, kí ló kọ, Ìjẹ̀lú Èkìtì, Adó Èkìtì, Ilé Ifẹ̀, gbogbo ọdún ìṣẹ̀ṣe làwọn gbé dání. Ìṣẹ̀ṣe àwọn bàbá wa ni. Tẹ́ máa sọ ọdún ìṣẹ̀ṣe Yorùbá Tógò á lọ ní Kútọ́nù bí táwọn sọ ọdún ìṣẹ̀ṣe Yorùbá ń bẹ̀ á lọ pé ọdún ìṣẹ̀ṣe Yorùbá tẹ́ sọ pé ti Yorùbá ni ẹ̀jẹ̀ àwọn bẹ́ẹ̀ ṣe ń ṣe. Tó bá fẹ́ àpìlì, tó bá fẹ́ wá bá gbogbo oníṣẹ̀ṣe sọ̀rọ̀, ó wà ní lọ mú ẹni táyé pé òsàlẹ̀ wọn nìkan ló jókòó tì tí ò rí lẹ́sìn ẹni dáàmú. Ẹni tó jẹ́ kó sàkálẹ̀ wọn nìkan ló jókòó tì kò tí ò rí lẹ́sìn. Àbíjẹ́ ìlẹ̀ gbọ́ pé wọ́n wá sọ pé wọ́n bú onífá àbọ̀nbọ́ lọ́sùn tí àbẹ́ ẹ̀gẹ́ wá sọ̀rọ̀ pé ẹ mọ̀ bọ́ lọ́sùn o, ẹ mọ̀ bò ń fa o. Àwọn o tó bá fẹ́ rí ìbínú wọn, sá lọ táǹpà wèrè pẹ̀lú eégún ẹ̀gẹ́, àbí kó oníkẹ́gùn lé wọn mọ̀ jáde, àbí kó ní wọ́n mọ̀ sọ́dún eégún wọn nítorí fi ìbínú tiwọn nù. Bọ̀ yí pé ẹ onáfíà ẹ̀bọ̀ ọ̀sà kan kí ló kàn àwọn àbẹ́ ẹ̀gẹ́ sáà bàtà pé àwọn gan kinu, àbí àwọn àbátẹ́ lọ tó lọ gbá tó ń kinu ló wá fẹ́ fi àpìlì sí ogbó ṣẹ̀ṣe ó pé ẹ kún mọ́ bínú. A sì sọ̀rọ̀ yìí, àtúntò sọ pé kì í sọ̀rọ̀ ẹ mọ́ bínú, ọ̀rọ̀ pé ẹni yìí ẹgbẹ́ wa padà, gbogbo ohun tí a ti fẹ́nu bàjẹ́ ẹ fẹ́nu tún ṣe padà. Ṣùgbọ́n wọ́n fẹ́ fi ọ̀rọ̀ yẹn mú oníṣẹ̀ṣe láláṣẹ jù. Ó mo fi mú instance ti òkúta gírí tí àbá rẹ̀ ti kú tipẹ́tipẹ́ tó dẹ̀ ń dúró lórí pé wọ́n tó kọ àbá ń ṣe. Bàbá rẹ̀ ti kú tipẹ́tipẹ́, ó sì wọ́n sì tìyàn mẹ́rin ọ̀tọ̀ mọ́lé lórí pé tó kọ àbá tó ti kú ṣe. Táwa sì tìyàn mọ́lé ni àṣejù wúra sí báyìí. Táàlì mẹ́nìkan tìyàn mọ́lé torí pé tó kọ bàbá tó ti kú ṣe. Táà ò sì àti ẹnìyàn kankan mọ́lé, táà ní ẹmórí wákẹ́ fọrùn lẹ̀ wípé àtúnṣe náà láti fà láti stúdíò yín. Ṣé àtúnṣe wa lè tẹ̀ ṣe yìí ni àbẹ́ tún jẹ́ kí ọ̀rọ̀ tún wọ́ sí? Torí nígbà àwọn babaláwo, àwọn olóríṣà lóríṣà tán ní sẹ̀sẹ̀ lẹ́sìn, nígbà táwọn bá ń wò tó máa ń wò báyìí, wọ́n mọ̀ pé táwọn àbá tó lọ gbé wáyìí, wọ́n mọ̀ pé táwọn àbá tó lọ gbé wáyìí, táwọn àbá kan wà táwọn gbé gbòòsè dání. Àní bàbá táyé pé olórí ni wọ́n, olórí ni wọ́n nídìí ìṣẹ̀ṣe, alárabà àràbà àgbáyé káfàtà nílé Ifẹ̀, táyé pé ìṣẹ̀ṣe làwọn gbé dání, táyé pé kò sí ọdún tí kò sọdún ìṣẹ̀ṣe tí wọ́n ń ṣe tí àwọn àràbà alárabà tí wọ́n mọ̀ ń pa ẹ̀, tí wọ́n tẹ́ tó sì ń fún ọdún ìṣẹ̀ṣe ní support, tí wọ́n gbárùkù tọdún ìṣẹ̀ṣe. Alárabà tó jẹ́ àràbà àgbáyé, alárabà tó jẹ́ àràbàrà olùṣẹ̀ṣe tilẹ̀ Ìbàdàn, bàbá Ọdẹ́gbọ́lá, alárabà lárabà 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 lárabà, ibẹ̀ ibẹ̀ bàbá mi fadé abúlé àrà wà lárabà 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 lárabà, wọ́n pọ̀ wọ́n pọ̀ wọ́n pọ̀. Bàbá mi fọ́ olè pín lẹ́kọ̀ọ́ lárabà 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 lárabà, tí bá ní mo dákọ̀ àràbà lọ, àràbó kẹkùnlẹ̀ ní má àràbà tẹ́ fẹ́ mú gan. Tọ́jú àwọn àràbà tẹ́ pé ìṣẹ̀ṣe ní tọ́lọ́ ǹjẹ́ mo kọ bàbá mi mọ ifá ẹ̀mí àìjẹ́lẹ́bùbọn Wọ́n sọ pé àgbọ̀mọ odó lórí yẹ ló ti di tí wọ́n ní mo dákọ̀ lọ́wọ́ rárá rárá, mo kè máa gbọ́mọ orí odó lórí ìyẹ odó ni, torí ìdílé àgbà àbá ìfàsọyà Àlàbí lọ́bẹ̀ẹ́ tó àgbáyé ẹ̀rọ àbá Fásọyà Àlàbí pé táwọn gbèsè ìṣẹ̀ṣẹ̀ lásán ni bàbá lọ́bẹ̀ẹ́ tó àgbáyé gbé dání, ìṣẹ̀ṣẹ̀ lásán, ìṣẹ̀ṣẹ̀ lásán láwọn lẹ́sìn, láwọn tí ò kírun rí láyé wọn, tí wọn ò lọ ṣọ́ọ̀ṣì rí. Àwọn bá àpapọ̀ àwọn ṣẹ̀ṣẹ̀ tá a mú ṣẹ̀ṣẹ̀ lẹ́sìn sọ̀rọ̀ ẹ̀rọ àlùbá àwọn àbàtí kírun wa. A ní wọn sọ̀ṣẹ̀ṣẹ̀ oríṣẹ̀ṣẹ̀ ni wọ́n nígun ọ̀jẹ̀ ilé wọn nìkan pọ́nbélé. Àwọn náà níbi ọ̀jẹ̀ tí wọn táwọn náà sì gbé dání, akin làwọn náà bẹ̀. Ẹ lè fi ọwọ́ ọ̀tọ̀ tí kan àbúrò ẹ̀gbẹ́ kan ọ̀jẹ̀ ilé wọn, ilé olóde Ìbàdàn. Ẹ lè fi ọwọ́ ọ̀dọ̀tí kan táwọn àwọn àbáyé ló bá yín jà. Nǹkan kan táwọn gbámúnú ṣẹ̀ṣẹ̀ nu Ògún bíbọ àti ọ̀jẹ̀ ilé wọn, àwọn náà sì dúró tì. Tùgbọ́n àwọn ẹgbẹ́ gbogbo oníṣẹ̀ṣẹ̀ àgbáyé pa sọ̀rọ̀, ẹ lọ mú oníṣẹ̀ṣẹ̀ tó yẹ pé gbogbo ìṣẹ̀ṣẹ̀ yẹn ló gbé dání tó di lẹ́sìn, kì í ṣe olóòṣà kan tí ó sọ̀sà òṣì rẹ́súrẹ́sú tí ó sì lọ ṣọ́ọ̀ṣì lèyí ó lọ gbé wá, àbẹ̀ni tí ó sọ̀sà rẹ́súrẹ́sú tí ó di ìrọ̀lẹ́ tí ó gbàgé aláwàgbá aláwàgbá kìsí àti bá gbogbo àwọn oníṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀. So mò ń sọ mẹ́sẹ̀gì, mò ń tẹ̀sí Ayéfẹ́lẹ́ direct. Ẹn tí àtúnṣe tá a níṣe sí náà ni pé ibi à ń lọ ò jìnnà, ibi à ń yà ló pọ̀. Ẹn tó fẹnu bọ̀rọ̀ jẹ́, ẹ gbé wá kí ó wá sọ òótọ́ ọ̀rọ̀ táyé pé ó sì sọ àsọrẹ́nu náà ni, kó wá kó sọ pé àsọrẹ́nu ló ń sọ, torí pé àwa tòní yìí, àwa ọ̀dọ́ tòní yìí, táwa ò bá fọ̀ mọ́ ká ṣàfọ̀mọ́ rẹ̀, àwọn ọmọ tó ń bá ẹ bọ̀ lọ́la ò ní rí fọ̀, torí pé wọ́n ó mọ sọ pé nígbà táyéfẹ́lẹ́ sọ báyìí báyìí, tí Ayéfẹ́lẹ́ gbẹ́ nìkan wá tó sọ báyìí báyìí, àwọn àbáwa náà wọn ò kú padà rí, wọn ò padà já forí ẹ̀ tì síbi tó nítumọ̀. Tó àwọn ọmọ tọ̀lá ló tún padà sọ pé ní táwọn àbá gẹ́gẹ́ tí wọ́n fi rí ọ̀rọ̀ ilé ìyanjú nígbà tí Ayéfẹ́lẹ́ gbé yẹn wá, á jẹ́ pé bóyá tòótọ́ wò sáà tán fi èèyàn bọ́ wà, àwọn làwọn ò tí ì mọ̀ bẹ̀. So ìdí níta pé a fẹ́ ṣe àfọ̀mọ́ kéde bóyá Ayéfẹ́lẹ́ wà mọ́ òbí ẹni pé àwọn oníṣẹ̀ṣe tí wọ́n ti pọ̀ jù, wàhálà ìwà pọ̀. Irọ́, kì í sọ̀rọ̀ wàhálà, kì í sọ̀rọ̀ pé tí wàá pọ̀ jù. Àfọ̀mọ́ làwọn fẹ́ ṣe torí àwọn èwe tó ń bọ̀ lọ́jọ́ iwájú. Mo kí gbogbo wa, ojú òní tì wá.
Ìwúrí ọdún tuntun níbi tá a ti máa ń tọrọ ohun tá a fẹ́ tẹ́lẹ̀ dọ̀, ó sì máa fàṣẹ sí ní wàrà ṣe é sà. Tọdún yìí tó ti wọlé dé o. Ọ̀wọ́n rí ọmọ aṣẹ́gilájẹ́ ẹ̀là àwòrí ọmọ làkúlà sọ̀rọ̀ ọ̀gbìngbìn kan ọ̀gbìngbìn kan, gbogbo wọn gorí ìrókò, wọn ń pariwo ajé tantantan. Gbogbo ẹ̀dá yìí pátá tó fẹ́ bẹ́gbẹ́ pé làlùyọ lẹ́nu iṣẹ́, ò fẹ́ máa rí tajé ṣe, kó o ṣòwò, kó o bóde pàdé ìṣègùn ọ̀tá lójú ayé àti lójú ọ̀run. Ẹni tó ń wá ọmọ lọ́jọ́ tó ti pẹ́, ìjákulẹ̀ lórí ìwé ìrìnnà ní gbogbo ìgbà, ò ti ń rí jẹ̀rímu tẹ́lẹ̀, ṣàdédé ní gbogbo nǹkan lọ́bìrìbì. Tètè máa bọ̀ níbi ìwúrí ọdún tuntun yìí, èyí tó máa wáyé fún ọjọ́ 16 gbáko ní Dìsẹ́mbà ọdún tá a wà yìí. Kó wá tọrọ gbogbo ohun tó fẹ́ fún ayé rẹ ní ti dáadáa, káwọn alálẹ̀ ó sì máa fàṣẹ sí lójú ẹsẹ̀. Àwọn tó wá lọ́dún tó kọjá, ohun tí wọ́n fẹ́ ti tó wọn lọ́wọ́, wọ́n ti ń gbé ìgbésí ayé ìrọ̀rùn báyìí. Ìwọ náà má ṣàfira. Ẹ̀ wá gbọ́ o, ẹ̀yin tẹ́ bá wà lọ́nà tó jìn lórílẹ̀‐èdè Nàìjíríà, àtẹ̀yin tẹ́ wà ní èyíkéyìí orílẹ̀‐èdè ní Áfíríkà, tó fi mọ́ ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó tẹ̀lé ráàyè wá síbi ètò yìí physically, ẹ̀ má fòyà. Ṣẹ̀rí bí ìwúrí ọdún tuntun yìí bá ti ń lọ lọ́wọ́ ní December, a ó máa ṣe video call pẹ̀lú yín, tí kálukú dẹ̀ máa ṣe ìwúre rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ní èmi kan ìwọ kan, tó lóyìnbó ń pè ní one on one, táṣe ó dẹ̀ máa gùn lójú ẹsẹ̀. Privacy yín jẹ́ wá lógún gidi gan ni o. Àwọn tí yóò máa súre fáwọn èèyàn níbi ètò yìí, mímọ́ mímọ́ ni gbogbo wọn wà. Àwọn alálẹ̀ ló ń gbẹnu wọn ṣàṣẹ, Elédùà ló fi ṣẹ́ rán wọn. Ó yá, tó bá wà ní Nàìjíríà tàbí any country ní Áfíríkà, bó sì jẹ́ lóyìnbó ló wà, tètè pé àwọn hotline wa yìí kó book sílẹ̀: +2349150491170 tàbí +2349150491169, tó fi mọ́ +2347031854347. Ẹ̀yin tẹ́ ẹ bá wà ní ìpínlẹ̀ Ògùn àtàgbègbè ẹ̀, ẹ lè kàn sí iléeṣẹ́ wa láti lọ book. A wà ní nọ́mbà 55 OEA Compound, along Old Ondo Benin Express Road, adjacent Bena Farm Junction, Ìjẹ̀bú Ìlẹsẹ̀, nípínlẹ̀ Ògùn, tàbí kẹ́ ẹ kàn sí OEA Herbs and Scrub Spices lórí Facebook, @oea_aba lórí Instagram. Website wa ní www.oea/aba.com. Email address wa ní herbscrubs2019@gmail.com. Níbi ìwúrí ọdún tuntun tó máa wáyé ní December, ọmọọba Ọlámilẹ́kan Olówù, aláṣẹ OEA Herbs and Scrub Spices, ló wí pé tèmi tiẹ̀ ò ní ṣòro ṣe o èé ṣe.